Ọjọ́ ìbí o. Ọmọ wọn nílùú Ìjàrẹ́ ẹlẹ́wẹ̀ òbí ló ń ṣọjọ́ bí. Askari mi tó mọ̀jẹ̀.
Ìgbà funfun lórí omi o, ẹni bá mọ̀wẹ́ kó ká lọ.
Olúwayọ̀mí ọmọ Akíngbadé.
Oníjó pàdé onílù kòkòrò di méjì.
Ọmọọba ló jẹ́ ọmọ Ṣìfàṣàyé.
This is a new dimension in Nigeria music.
Ọmọ Àṣàyé Ìjàrẹ́ kingdom yẹn mo bá lọ o.
Òrèkèlẹ́wà ẹ̀lí bèbí ọlọ́jọ́ ìbí o.
Bàbá Ayọ̀mídé, bàbá Olúwa dára sí mi.
Ẹ̀lìnà Adétúnjì tẹ́tí ròyìn pé ẹ fẹ́ mọ̀.
Ọkọ Ọláyẹmí mi òrékelẹ́wà.
Ìgbà funfun lórí omi o, ẹni bá mọ̀wẹ́ kó ká lọ.
Askari mi tó mọ̀jẹ̀ jagunjagun ni.
Oníjó pàdé onílù kòkòrò di méjì.
Ṣọlá mi Brighter ló ń kí ẹ lọ́wọ́lọ́wọ́.
This is a new dimension
in Nigeria music. Ọlọ́lá tí mo bá lọ o, kọ́ má fojú kojú ẹ̀, òjò yàtọ̀ sójó. Ìbẹ̀rù lójó, ọmọ spẹ́lù ló nílùú àwa. Kọ́ má fi gbàwé gbá, ọ̀rọ̀ ló jọra wọn. Ìgbà la fi ń gànpẹ́, ìgbà la fi ń mumi. Èso jíjẹ nígbà, 200 nígbà. Àmì ọ̀rọ̀ agbọ́n, jíjẹ lágbọ́n, apẹ̀rẹ̀ lágbọ́n, kòkòrò lágbọ́n, abẹ̀ní agbọ́n, arẹwà obìnrin. Odò la fi gúnyán, odò la ti pọnmi, olódodo kì í nẹ́ni. Ọ̀rọ̀ lẹ́ṣin òwe, tó bá fẹ́ lọ ṣòkòtò, wà kó ṣòkòtò ẹ. Ìlú ní ṣòkòtò, ṣòkòtò ló máa wọ̀ lọ. Èmi ní Ṣọlá mi Brighter tó ń pèdè lọ́wọ́. Mo kí ọlọ́jọ́ bí Akíngbadé. Olúyọmí máa gbọ́ ibi tí o gbà kọjá.
Làwọn kan gbà bẹ́ẹ̀ sọdá.
Ọkọ Yẹmí bèbí jẹ́ ká jọjó ibi tí o gbà kọjá.
Làwọn kan gbà bẹ́ẹ̀ sọdá.
Ọmọ Akíngbadé ló ń ṣọjọ́ bí oúnjẹ tó máa ra ẹ̀dán.
Àwọn kan jẹ́ tẹ̀mí bọ́.
Èmi ní Ṣọlá mi Brighter tó ń kọrin oúnjẹ tó máa ra ẹ̀dán.
Làwọn kan jẹ́ tẹ̀mí bọ́.
Èyí tó jẹ́ bàbàrà fún wọn
ni wọ́n fi ń ṣara rẹpẹtẹ.
Ṣọlá Brighter Akíngbadé máa gbọ́.
Irú ìrírí
Wàláyì
tí orí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí orí gbà wọn kò rí gbà. Irú ìrírí
Askari
tí orí.